Welcome to iSyn TV. Please like, share, comment, and subscribe. Thanks for watching.
Ó bówe bá jòwe ẹni tá ò bá lè fèsì, á jẹ́ pé ẹ̀rù ìjà ní bá ní o. Èyí ló dífá fún Olóyè Sunday Igbòho Májàsọ́lá Owó Baba Dami. Ó ti fèsì ọ̀rọ̀ ránṣẹ́ sí Ibà Gani Adams tí í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá. Nínú àtẹ̀jáde kan tí Olóyè Sunday Igbòho fi ránṣẹ́ sí orí ẹ̀rọ ayélujára, Olóyè Sunday Igbòho sọ̀rọ̀ o. Wọ́n ní àwọn ò mọ nǹkan kan bó ti wù kó rí nípa ikú olóògbé Bọ́lá Ìgè, kí ẹnikẹ́ni kó má fi rẹ́dẹ̀rẹ́dẹ́ kankan yí àwọn lára o, wípé àwọn ò mọ gbogbo ìsọkúsọ àti ìgbékúgbèé tí Ibà Gani Adams ń sọ nínú fọ́nrán kan tó wà lórí ẹ̀rọ ayélujára káàkiri gbogbo àgbáyé tó sì ń jà ràìnràìn bíi iná inú ọyẹ́. Nínú àtẹ̀jáde yìí, ó ní a ti gbọ́ wípé Ibà Gani Adams ń dárúkọ àwọn èèyàn kan jàǹkànjàǹkàn nípínlẹ̀ Èkó, ní Nàìjíríà lápapọ̀, tó fi mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú àwọn fọ́nrán tó ń lọ káàkiri yìí ló ti ń dárúkọ pé wọ́n fún Sunday Igbòho ní ₦45 million nígbà tó dẹ̀ yẹ kó gba ₦50 million láti ọwọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti lọ́ọ́ máa ṣe àwọn iṣẹ́kíṣẹ́, iṣẹ́ burúkú kan káàkiri, pé bẹ́ẹ̀ ni ààrẹ wa Tinubu ṣe máa ń ṣe o, tí ó máa gbé owó fáwọn èèyàn láti ipasẹ̀ ẹnìkan nílùú Èkó kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ burúkú káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ má fi rẹ́dẹ̀rẹ́dẹ́ yí mi lára o, èmi ò mọ nǹkan kan nípa ikú olóògbé Bọ́lá Ìgè o. Sunday Igbòho ló sọ bẹ́ẹ̀. Ó ní ẹ má fi rẹ́dẹ̀rẹ́dẹ́ yí òun o, òun ò mọ nǹkan kan pẹ́ o, wípé òun ò sì bá ẹnikẹ́ni du oyè, kí Gani Adams kó lọ sí jẹ́jẹ́, kó ṣe mẹ̀dọ̀, wípé òun ò bá du oyè o, kó má fi rẹ́dẹ̀rẹ́dẹ́ kankan yí òun lára, kó sáà ń wá gbogbo ọ̀nà láti jẹ́ wípé kó sáà fi lè ta epo sí aṣọ ààlà òun. Ìyẹn ni àwọn ipa àti aré tí Gani Adams ń sán káàkiri àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ o. Ẹ má fi rẹ́dẹ̀rẹ́dẹ́ yí mi lára o, èmi ò mọ nǹkan kan nípa ikú olóògbé Bọ́lá Ìgè. Sunday Igbòho ló sọ bẹ́ẹ̀. Ó fi ìkéde yìí, ó sọ ọ́ lórí ẹ̀rọ ayélujára pé ẹ kìlọ̀ fún Gani Adams o, ẹ kìlọ̀ fún Gani Adams, òun ò mọ nǹkan kan nípa ikú olóògbé Bọ́lá Ìgè, kí ẹnikẹ́ni kó má fi rẹ́dẹ̀rẹ́dẹ́ yí òun lára. Wípé nínú àtẹ̀jáde yìí, ó yẹ kóun gbé Gani Adams lọ sílé ẹjọ́ ni, ṣùgbọ́n òun tún ń wò wípé gbogbo ohun tó wà nílẹ̀ báyìí, a kì í tilé ẹjọ́ dé ká tó di ọ̀rẹ́ o. Ìdí nìyẹn tóun ṣe ṣe mẹ̀dọ̀ gẹ́gẹ́ bí ìmọ̀ràn tí àwọn tó lọ́pọlọ, gẹ́gẹ́ bí ìmọ̀ràn tí àwọn tó ní làákàyè ní ilẹ̀ Yorùbá tí wọ́n sọ fún òun. Kò ń ṣe àwọn ènìyàn tó ń hùwà bíi ti Ibà Gani Adams pé kí gbogbo ẹ̀ sáà lè bàjẹ́. Ṣe bí Ààrẹ Ọ̀nà Kakanfò náà pé ti ilẹ̀ Yorùbá tó yẹ kó wá bí ojútùú ṣe máa wà sí ìṣòro tá a ní ní orílẹ̀-èdè Yorùbá. Ṣùgbọ́n kàkà kó dẹ̀ lára ewé àgbọn Gani Adams, ìṣe ló ń fi kókó kó le sí o, tó sì ń wá ìbàjẹ́ Olóyè Sunday Ìgbòho Májàsọ́lá Owó Baba Dami. Tó ẹ̀yin èèyàn wa tẹ̀ ń gbọ́ wa nílé, kí lèrò tiyín lórí ọ̀rọ̀ burúkú tí Ibà Gani Adams ń sọ lórí fọ́nrán tó ń jà káàkiri pé Sunday Ìgbòho gbowó láti máa pa àwọn ènìyàn káàkiri látọwọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? Kí lèrò tiyín? Ẹ fi èrò tiyín ránṣẹ́ sí comment section. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.